Ò ṣe ẹlẹ́hàá mọ́ yìí, wọ́n sọ wípé àwọn àfáà kan threaten àwọn ìyá dáadáa yìí tí wọ́n jẹ́ ẹlẹ́hàá, tó wá sọ wípé àwọn ò ṣe ẹlẹ́hàá mọ́, wọ́n ní àwọn àfáà kan threaten àwọn. À ṣé lóòótọ́ ni? Is that possible? And then again, àwọn èèyàn kíyà yìí wípé congratulation, congratulation. Ṣé rí àkọ́kọ́ ni pé ìyá tó sọ pé àwọn ò ṣe ẹlẹ́hàá mọ́ yìí, kì í ṣe pé bóyá wọ́n kúrò nínú Islam. Ìyá yìí kì í ṣe pé wọ́n sọ pé àwọn ò ṣe mùsùlùmí mọ́. Àkọ́kọ́ ni pé ẹ̀ átẹ̀wò yẹn àti Islam ó yàtọ̀. Ẹ̀há ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀há ò sí nínú Islam. Arab culture òun ni ẹ̀há. So tí ìyá yìí bá sọ wípé àwọn ò ṣe ẹ̀há mọ́, kò ní kankan ṣe pẹ̀lú mùsùlùmí, nítorí pé kí ni? Ẹ̀há ò kì í ṣe ọ̀ranyàn nínú Islam. Arab culture ni ẹ̀há. Àwọn Arab culture ni ẹ̀há. Ẹ̀há ò kì í ṣe ẹ̀sìn. Yes, bóòlù ẹ̀há, ìyẹn ò sọ wípé ó gbọ́ládá kan. Bóòlù ìyẹn ò sọ wípé ó ti ṣe Ọlọ́run rárá. So this woman is still a complete Muslim. Wọ́n lè wọ́n ṣe ẹ̀há mọ́, ó wá sọ wípé àwọn àfáà kan threaten àwọn. Why táwọn àfáà fi máa threaten wọn? Kí ló dé? Ìyá, èmi máa advice yín, àwọn àfáà olórí burúkú tó threaten yín yẹn, ẹ gbé voice wọn jáde káyé lè mọ̀. Wọ́n ṣe máa threaten yín, wọ́n ya wèrè ni. Ṣé ẹ ajẹ́ gẹ́gẹ́ bí ìsìlámù ni? Ẹja gbọ́rọ̀ látẹnu ìyá náà, ẹja gbọ́rọ̀ látẹnu wọn, ẹja gbọ́rọ̀.
Èmi dẹ̀ nìkan, èmi kọ́ ni òpin. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣá, èmi ti jẹ́ ìlú mọ̀ọ́ká, wọ́n ti mọ̀ mí lọ́tún àtòsì, ṣe understand? Ìrírí mi nínú ẹ̀há ó ń bọ̀ lẹ́yìn appreciation tèmi, ẹ má bínú, appreciation tèmi tá a ṣe yìí. Ìrírí mi nínú ẹ̀há ló kù tó máa lọ fà. Ipò ẹ̀há, ipò tó dáa ni, ipò tó nápọ́nlé ni, ipò tó ní àlùbáríkà ni, ipò oyì ni. Tí ẹ bá rí ẹlẹ́hàá bá yóò kù díẹ̀ káàtó tàbó wà nínú àìlera kan, ọba tó ní wá á bá wa tó fún yín. Mo ṣe ní ìsúre lénìí, gbogbo àdójúkọ yín, Olódùmarè á sọ́ dìrọ̀rùn. Èmi tí mo sọ pé mi ń lo ẹ̀há mọ́, tèmi yé mi, kì í ṣe ti yanran frustration yín kọ́ o. No, mo sick gan, gbogbo necessary test dẹ̀ leléyìí, it ti damage a lot sí mi lára yá ṣe ọ̀dà.
Ibi tí mo ń lọ gangan nìyẹn. Tí mo gbọ́ ìyá yìí dáadáa, ìyá tó sọ pé òun lọ ẹ̀ mọ́ yìí, wọ́n ní àwọn sick. Ooo, ó gbọ́, wọ́n ní àwọn sick. Sickness ni ò jẹ́ kí wọ́n lo ẹ̀há mọ́. Kì í ṣe pé bóyá ó kò wọ́n kí wọ́n kàn gbé ẹ̀há kalẹ̀, ṣùgbọ́n kí ni? Sickness ni ò jẹ́ kí wọ́n lo ẹ̀há mọ́. Ṣé dẹ̀ rí ẹ̀há dẹ̀ rí yìí, àwọn tó bá mọ jẹ̀lẹ́bàbù láàárọ̀ lọ́sọ̀ lálẹ́ yẹn, ooru ò bẹ́ẹ̀ lómi lára mu. Tí ooru bá pọ̀ jù fẹ́ lómi, tí ooru bá pọ̀ jù, òyà máa kọ́ ẹlòmí. Yes, òyà bá ṣe kọ́ ẹlòmí báyìí, ẹlòmí lè dákú tó ooru bá pọ̀ jù. So gbogbo pé à ń kí wọn congratulation yẹn kò mean anything, torí pé kí ni? Wọn kúrò nínú Islam. Adé ìyá yìí, anybody kan ló àwọn ni wọ́n ara wọn. Nínú ọ̀rọ̀ ìyá yìí, ìyá yìí sọ wípé àwọn bẹ Ọlọ́run fún kọ̀ọ̀kan, àwọn sọ fọlọ́run pé tó ló bá fi lè ṣe kan yìí, àwọn máa ẹ̀ à títí pé anybody kọ́ ló àwọn lẹ́wà ẹ̀ àwọn lẹ́à ṣẹ́rí bíbọ́ ẹ̀ alẹ̀ tó lè tún máa bọ́ ẹ̀ alẹ̀. Wọ́n ní àwọn sick, wọ́n ní àwọn sick seriously. Ìyá máa gbọ́ ọ̀kan tí wọ́n sọ lọ.
Stand. Mo lo ogún 12 years nínú ẹ̀há.
Mo lo ẹ̀há mi ní 2012, ọdún yìí ló pé 12 years. Mo dúpẹ́ pé ìrìn àjò mi nínú ẹ̀, ọba tó ní mí kò jẹ́ kí n fòṣìlú ẹ̀há o, nítorí kí ọ̀pọ̀lọpọ̀ má máa wò pé bóyá torí ìfẹ́fẹ́ yẹyẹ tó fẹ́ máa ṣe rárá o. Èyí tó kéré jù nínú jẹ̀lìbáàbù tí mo rán, ó lẹ́bàá rí ti máa fi 30 something thousand rán. Èyí tí mo rán recently, mo ná 100 plus lé lórí. Ẹni tó bá mọ̀ mí, tó rí mi tán, tó ń bá mi gbé, á mọ̀ pé mi ì fi òṣìṣẹ́ ẹ̀ rà, mi ì fòṣìṣẹ́. Ọba tó ní mí, ọba tó ní mí kún mi nínú ẹ̀, ó tó fún mi nínú ẹ̀, ó bò mí láṣìírí gan. Nítorí pé tí wọ́n bá sọ pé aṣọ jẹ̀lìbáàbù kan iye kan náà ń tà, màá rà. Ṣe mọ̀ pé ohun tí mò ń ṣe lọ ní táìmù yẹn ni kò dẹ̀ síbi tí Fákànyìnsọ́lá máa gbórí dé pẹ̀lú ẹ̀hà, wọ́n máa fún mi ní good respect, torí tán bá rí ohun tí mo gbé sọ́wọ́, tí mo gbé sẹ́sẹ̀, tí mo gbé sára, so máa ń jáde tán, máa ń balance mi, kì í ga tán dúró rárá. Àmọ́ ṣẹ́gbà tí ọba adániwáyé tó wá sọ fún mi pé ànásìkò ti tó, ibi tó ṣe é dé yìí, ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀dá la máa sọ pé nǹkan báyìí a fẹ́ ṣe, ọba tó ní wá ló ní final say. Bẹ́ẹ̀ ni, ọba tó ní wá òun ló ní ètò. Àkọ́kọ́ náà, gbogbo èyí tẹ́ ẹ bá ń wò mí, àtàná tí mo ti post ẹ̀ bánà tí mo ṣe gbogbo ẹ̀, mo ti ń róríṣiríṣi comment. Mi ì bá fẹ́ pé kẹ́ ẹ máa jọ́ọ̀jì ara yín, ẹ má jọ́ọ̀jì Fákànyìnsọ́lá. Èmi ń ṣe tèmi, mò ń lọ leléyìí. Èmi wà nílé mi tí mò ń bá lọ, òṣè òṣìwọ náà ṣe tẹ́ pẹlẹ mọ́ títí ẹ. Ọba tó ní mí ló mọ mí, ló mọ tí mo gbà lérò, ló mọkun mi. Oríṣiríṣi comment là ń rí látànà, yà this, yà that, yà káàtì ẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ lára ń ta. Ṣé ẹ mọ̀ pé olórin kan kọrin pé ẹni àná lára ń ta, ó yà wèrè ni o, ẹni àná lára ń ta. Àtúwá ní wò ó bẹ́ẹ̀. Ṣé wá rí èmi tẹ́ ń wò yìí, kò sí ìyanràn nínú ọ̀rọ̀ ti tèmi o, kò sí afẹ́fẹ́ yẹyẹ nínú ọ̀rọ̀ mi. Kí n tó lu ẹ̀há lánàá, mi ì ṣègbéraga sọ́mọlàkejì mi. Mo lu ẹ̀há tán lánàá, ẹ̀mí ìgbéraga kò gbé mi wọ̀. Mo fi ẹ̀há sílẹ̀ lénìí, ẹ̀mí ìgbéraga kò ní gbé mi wọ̀. Ìgbà tí mo fẹ́ lu ẹ̀há mi, mo willingly ṣe ni. Yá, mo ti máa ń sọ ọ́ tipẹ́, nítorí pé mi ì sínú ẹni tí ọkọ sọ pé go and do this for me. Láéláé, ọkọ mi ò sọ bẹ́ẹ̀ fún mi. Èmi fún ara mi ni mo willingly tí mo sọ pé mo tọrọ nǹkan lọ́dọ̀ ọba adániwáyé pé tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí fún mi, màá fi ẹ̀há, màá fi sẹ̀san. Mo dẹ̀ dúpẹ́ pé mo mú ìlérí mi ṣẹ fún ọba tó ní mí, ọba tá à ń retí wájú tó ń gbẹ̀yìn yọ, ọba tó máa gbá bí ìrọ̀rùn lọ.
Ṣé ń gbọ́? Ṣẹ́yìn náà gbọ́ pọ́ìntì tí mo fẹ́ ká mú gangan nìyẹn o. Ṣàlí pé kì í ṣe pé bóyá wọ́n àwọn lẹ́ àwọn ni wọ́n lílì, wọ́n wí lílì ẹ à yẹn ṣá ti rí.
Fákànyìnsọ́lá láìpẹ́, kọ́ba tó ní mí wọlá àníyàn mi, kó wọlá pé kì í ṣe yegede ni mo fi ṣe, kó wọlá pé mi ì sọ pé ta ló fẹ́ mú mi nídìí ẹ̀ tí ń bá ṣe, kó wọlá pé mo mọ̀ pé kò sẹ́ni tó mú ni jù ọba tó ní wá lọ, kó wọlá pé kò sálágbára kan lẹ́yìn ẹ̀, ìwọ lọ́ba amúni, ìwọ lọ́ba apani, ìwọ lọ́ba jíni, ìwọ lọ́ba tí ń rán ni níṣẹ́, ìwọ lọ́ba ọ̀ràn ni níṣẹ́ fàyàtì, ìwọ lọ́ba tó ń gbé mi débẹ̀ látijọ́ yìí, má padà lẹ́yìn mi ọba tó ní mí. Táwọn kan bá wá dúró pé a fẹ́ wò ṣubú ẹ̀, a fẹ́ wo ibi tó fẹ́ gbé gbà, Olódùmarè, wọlá pé tí wọ́n bá bu omi sórí, ó máa ṣàn wálẹ̀ ni. Wọlá pé omi làbù rẹ̀, omi làbùwẹ̀, omi làbùmú, ẹnìkan kì í bómi ṣọ̀tá. Gbogbo ẹ̀dá tó bá bínú sí Fákànyìnsọ́lá pẹ̀lú yìí tí mo ṣe yìí, ẹ máa fọmọ yín di àṣẹ́gun. Wọlá pé omi ni mí, omi làṣẹ, omi làbùwẹ̀, omi làbùmú. Ẹni tí omi bá ti tán nínú ayé ẹ̀, kò sí nǹkan mọ́. Gbogbo ẹ̀dá tó bá rí mi tó bá dinú, ìdùnnú kó máa jẹ́ titi yín tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ẹni tó bá wá rí mi tó banújẹ́, déédéé bí wọ́n bá ṣe bà á jẹ́ ni k'Olódùmarè máa fi sẹ̀san fún wọn. Èmi wáyé tèmi ni, mi ò wá sáyé aláyé. Gbogbo èyí tí mò ń sọ yìí, mi ní fẹ́ kẹ́ ẹ lọ fara kọ́bọ́dì lára Fákànyìnsọ́lá o. Ẹ má fara kọ́bọ́dì lára mi, ẹ má lọ fi ara yín, ẹ má lọ fi kọ́bọ́dì o. Ṣe understand? Àkọ́kọ́ náà, gbogbo ọmọ ọkọ Yorùbá, kí n kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan náà kẹ́ẹ̀dẹ̀ bá mi dè é mọ́lẹ̀.
Mi ní kánjú kú o láṣẹ Elédùmarè. Àmọ́ ṣá, tẹ́ ẹ bá gbọ́ pé nǹkan kan ṣe Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ọmọ Yewa tọrọ yé tọrọ yé, aka Ọ̀ṣúnìkẹ́ Ìgbòho ṣà, aka Bọ́gbèmí one, tí nǹkan kan bá ṣe mí lẹ́nìí, àwọn voice note kan wà táwọn àǹfààní ti ṣe sí mi. Mo ti tọ́jú ẹ̀ sọ́dọ̀ àwọn ọmọ ọkọ Yorùbá. Irú ẹni bẹ́ẹ̀ ni ká ẹ bá mi mú. Tẹ́ ẹ bá tún múrú ẹnu bẹ́ẹ̀ tán, ẹ tún lọ mú ọba àlú mi tó ń ṣe kú oyè. So àwọn tí wọ́n ń lépa ẹ̀mí Fákànyìnsọ́lá nìyẹn. Mo fẹ́ kí ẹ pín ètò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé o. Eléyìí ò ní jẹ́ àsọmọ fún mi. Àmọ́ ṣá, wọ́n á nígbà tó ń rí kí ló dé tó sọ. Àwọn àáfàá kan wọ́n dínkòkò mọ́ mi débi pé wọ́n láwọn fẹ́ gba ẹ̀mí lẹ́nu Fákànyìnsọ́lá. Àmọ́ ṣá, Olódùmarè ó bá mi mú ohun wọn, wọ́n sọ gbogbo bọ́n ṣe fẹ́ kó rí. Mo ti pín káàkiri sọ́dọ̀ ọmọ ọkọ Yorùbá. Tí Fákànyìnsọ́lá bá kú lẹ́yìn kò kákùrun. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo ti rọ́ ọmọ ọmọ, àyè ọpẹ́ yọ. Káwá bọ̀ síbọ̀ sí mi ní kán.
Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn àfáà kan ni wọ́n dúnkòkò mọ́ yín torí pé ẹ lo ẹ̀ á mọ́, kò ní dáa fún àwọn àfáà yẹn. Àfáà tó bá tẹ́tì nìyí torí pé wọn ẹ lo ẹ̀ á mọ́, àfáà yẹn ò ní kú re. Wọ́n ẹ̀ tẹ̀sí bá tẹ́tì nìyí torí pé ẹ lo ẹ̀ á mọ́, wọ́n ya wèrè ni. Ṣé ẹ̀ á jẹ́ gẹ́gẹ́ bí Ìsìlámù ni? Ṣé ẹ̀ á ní Ìsìlámù ni? Tàbá ní ẹni àfáà tó bá tẹ́tì nìyí torí pé ẹ lo ẹ̀ á mọ́, ayé àfáà yẹn máa bàjẹ́ tọmọtọmọ ni. Kò ní já àfáà yẹn ò ní kú re. Ẹ̀ á nǹkan táwọn èèyàn tí wọ́n bú bàbá Lágége sí nìyẹn o. Bàbá Mudiru Markaz, bàbá sọ́ngbà yẹn wípé ẹ̀ ẹ́ ò sí nínú Ìsìlámù. Bàbá sọ pé ẹ̀ ẹ́ ò kì í ṣe ọ̀ranyàn, ẹ̀ ẹ́ ò kì í ṣe dandan, ẹ̀ ẹ́ ò dẹ̀ sí nínú Ìsìlámù. Olórí burúkú nìyí ni wọ́n tẹ̀sẹ̀ máa tẹ́tì ni wọn. Tẹ́tì ni fún kíni? Fún tẹ́tì ni ìyá yìí fún kíni? Lórí kó lo gbogbo ẹ̀ tẹ́ bá tẹ́tì ni ẹ̀ ní kúre, ọlọ́wọ́ bá ti ń jẹ́ tọmọ ẹ̀ yá wéré ni. Tẹ́tì ni fún kíni? Kí ló dé? Kí ló dé? So ṣe so ó ṣe ẹni tí bàdí ni. Ìyá sọ pé àwọn ò ṣe kọ́tsọ̀ ní kọ́tsọ̀ mọ́. And so what? And so fucking what? Tabanika bẹ̀rẹ̀ sí ní ká ní ẹ̀ á bá jẹ́ ọ̀ranyàn nínú Ìsìlámù ni, àbí ẹ̀ á jẹ́ nǹkan tó wà nínú Ìsìlámù ni. Ẹ lọ wo gbogbo àwọn àfa àgbà wa nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ àfa àgbààgbà, láwọn àfa àtàmọ̀ ni o, kò ṣe àwọn àfa abẹ́lé o, kò ṣe àwọn àfa tí wọ́n ṣe wá sí abẹ́lé o, àwọn àfa gidi. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kà wọ́n, mélòó nínú wọn ló àyàwó wọn lẹ́hà? Ibi tẹ́ ti mọ̀ wípé ẹ̀ á ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀ á ò kì í ṣẹ̀sìn. Ẹni tó bá ẹ̀ á ó wù ni. Ìyá yìí dẹ̀ sọ ìṣe pé bóyá ó ń wí nìyí yọ ẹ̀ á lójú. Wọ́n ní àwọn sick, tí kíkẹ́ tó sick máa da ẹ̀ á bójú ni. Ẹ̀ mọ ooru ni, ooru ya wèrè, ooru wo tí ooru bá mú ẹ, gbogbo inú ẹ̀ máa jọpọ̀ ni. Ooru máa la pé ooru ooru gbogbo ọ̀nà ẹ jẹ́ túmọ̀ ẹ̀ gbọ́nà. Ìyá ìsọ àwọn afá kan tẹ́tì nìyí torí pé ẹ lu ẹ̀ á ìyá afá yẹn ní kú yẹ ọlọ́mọ bá ti ń jẹ ẹ̀yà wèrè ni tẹ́tì ni wọ́n fún kíni. Ẹ ó dàbí ẹ ti ń ya wèrè. Ẹ̀yin tẹ́ tẹ́tì nìyá yìí, ẹ ti ń ṣí èrè.
Support yín, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Mo ní ìdí kẹ́ ẹ daṣọ àṣírí bò mí, nítorí pé ìka tó ń dùn mí, mi gbọ́dọ̀ fi sábẹ́ aṣọ. Tí mi bá sọ, ẹ máa ní Fákànyìnsọ́lá kò sọ nǹkan kan, àmọ́ nǹkan tó ń ṣe. Mẹ́wàá ṣe mí lọ o, mẹ́wàá ó ṣe mí lọ. Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́wọ́ orí, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ní mí, mo dúpẹ́ lọ́wọ́ pé àánú bá mi rìnrìn àjò, àyè ọpẹ́ yọ. Títí ọpẹ́ ni mo máa máa dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, bẹ́ẹ̀ ṣe ń wo Fákànyìnsọ́lá yìí, ìjáde síta mi mo wá dúpẹ́ ni, kì í ṣe ti yanràn, kì í ṣe pé mo jáde níjáde pé kán lè mọ̀ pé mi ń lo ẹ̀há mọ́ rárá o. Ìjáde ọpẹ́ nítorí ewu tó wu mí kò kéré rárá. Ìjáde ọpẹ́ ni mo jáde.
Ìjáde pé ọba tó ní mí kò jẹ́ kí wọ́n kọ orin pé o a ò fẹ́ kó o lọ.
Ìyá yẹn kò jáde ń jáde pé òun fẹ́ wá jẹ́jẹ́ Islam. Wallahi tàlá ismobile lẹ́sílá ilá ilá wà. Ìyá yìí gbogbo program ẹ̀ pátá látòkè délẹ̀ tó fi tíyà yìí fi play voice tó fi sọ̀rọ̀ tán, kò declare rẹ̀ wípé òun ò kí ṣe mùsùlùmí mọ́. Kò declare rẹ̀ wípé òun ò ṣe mùsùlùmí mọ́, pé òun dẹ̀ ti kó nu Islam. Kò declare rẹ̀, ó kọ́ ló wò ló ẹ̀ amọ́ ni. That is it. Wọ́n ìtẹ̀sẹ̀ máa threaten ẹ̀ lórí ẹ̀. Nǹkan tí Babalágége sọ fún yín nìyẹn. Mùdímọ́díkà ti sọ fún yín wípé ẹ̀ ipò sínú Ìsìlámù ẹ̀yà wèrè ni. Wọ́n threaten ní à.
Àkọ́kọ́, orí mi kọ́lẹ̀ á ti bẹ̀rẹ̀, orí mi kọ́ ló máa pín sí. Èmi nìkan kọ́ lẹ́lẹ́yà tó kọ́kọ́ sí ojú, èmi dẹ̀ nìkan, èmi kọ́ ni òpin. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣá èmi ti jẹ́ ìlú mọ̀ọ́ká, wọ́n ti mọ̀ mí lọ́tún àtòsì, ṣe understand? Ìrírí mi nínú ẹ̀há ó ń bọ̀ lẹ́yìn appreciation tèmi, ẹ má bínú, appreciation tèmi tá a ṣe yìí. Ìrírí mi nínú ẹ̀há ló kù tó máa máa lọ fà. Ipò ẹ̀há, ipò tó dáa ni, ipò tó nápọ́nlé ni, ipò tó ní àlùbáríkà ni, ipò yìí ni. Tí ẹ bá rí ẹlẹ́hàá.
Ṣé ń gbọ́? Ṣé ìyá yìí ṣó yẹ̀yẹ́ ẹ̀há? Kò yẹ̀yẹ́ ẹ̀há náà. Ó sọ wípé ipò ẹ̀há, ó ní ipò alápọ̀nlé ni. Ó ní ipò ẹ̀há, ipò yìí ni. Ṣé ó tún pọ́n ẹ̀há lé ní náà? Kánípé nísìn ó bá jáde tó ń bú àwọn ẹlẹ́hà, tó ń yẹ̀yẹ́ àwọn ẹlẹ́hà, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n kò yẹ̀yẹ́ àwọn ẹlẹ́hà. Ó tún sọ pé ipò ẹ̀há ipò ńlá ni, ipò yìí ni, ipò ọlá ni. Why tẹ́ ṣe máa sọ pé ẹ fẹ́ máa threaten ẹ̀ for what?
Bá yóò kù díẹ̀ káàtó tàbó wà nínú àìlera kan, ọba tó ní wá á bá wa tó fún yín. Mo ṣe ní ìsúre lénìí, gbogbo àdójúkọ yín Olódùmarè á sọ́ dìrọ̀rùn. Èmi tí mo sọ pé mi ń lo ẹ̀há mọ́, tèmi yé mi, kì í ṣe ti yanran frustration yín kọ́ o, no, mo sick gan, gbogbo necessary test dẹ̀ leléyìí. It ti damage a lot sí mi lára, yeah, she understand. Mo lo ogún 12 years nínú ẹ̀há. Mo lo ẹ̀há mi ní 2012, ọdún yìí ló pé 12 years. Mo dúpẹ́ pé ìrìn àjò mi nínú ẹ̀, ọba tó ní mí kò jẹ́ kí n fòṣìlú ẹ̀há o, nítorí kí ọ̀pọ̀lọpọ̀ má máa wò pé bóyá torí ìfẹ́fẹ́ yẹyẹ tó fẹ́ máa ṣe, rárá o. Èyí tó kéré jù nínú jẹ̀lìbáàbù tí mo rán, ó lẹ́ máa rí tí máa fi 30 something thousand rán. Èyí tí mo rán recently, mo ná 100 plus lé lórí. Ẹni tó bá mọ̀ mí, tó rí mi tán, tó ń bá mi gbé, á mọ̀ pé mi ì fi òṣìṣẹ́ ẹ̀ rà, mi ì fòṣìṣẹ́. Ọba tó ní mi kún mi nínú ẹ̀, ó tó fún mi nínú ẹ̀, ó bò mí láṣìírí gan. Nítorí pé tí wọ́n bá sọ pé aṣọ jẹ̀lìbáàbù kan iye kan náà ń tà, màá rà. Ṣe mọ̀ pé ohun tí mò ń ṣe lọ ní táìmù yẹn ni kò dẹ̀ síbi tí Fákànyìnsọ́lá máa gbórí dé pẹ̀lú ẹ̀hà, wọ́n máa fún mi ní good respect, torí tán bá rí ohun tí mo gbé sọ́wọ́, tí mo gbé sẹ́sẹ̀, tí mo gbé sára, so máa ń jáde tán, máa ń balance mi, kì í ga tán dúró rárá. Àmọ́ ṣẹ́gbà tí ọba adániwáyé tó wá sọ fún mi pé ànásìkò ti tó, ibi tó ṣe é dé yìí, ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀dá la máa sọ pé nǹkan báyìí a fẹ́ ṣe, ọba tó ní wá ló ní final say. Bẹ́ẹ̀ ni, ọba tó ní wá òun ló ní ètò. Àkọ́kọ́ náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí, àtàná tí mo ti post ẹ̀ bánà tí mo ṣe gbogbo ẹ̀, mo ti rí oríṣiríṣi comment. Mi ì bá fẹ́ pé kẹ́ ẹ máa jọ́ọ̀jì ara yín, ẹ má jọ́ọ̀jì Fákànyìnsọ́lá. Èmi ń ṣe tèmi, mò ń lọ leléyìí. Èmi wà nílé mi tí mò ń bá lọ, òṣè òṣìwọ náà ṣe tẹ́ńpẹ́lẹ́ mọ́ títí ẹ. Ọba tó ní mí ló mọ mí, ló mọ tí mo gbà lérò, ló mọkun mi. Oríṣiríṣi comment là ń rí látànà, yà this, yà that, yà káàtì ẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ lára ń ta.
Ṣé ẹ mọ̀ pé olórin kan kọrin pé ẹni àná lára ń ta ó yà wèrè ni o, ẹni àná lára ń ta, àtúwá ní wò ó bẹ́ẹ̀. Ṣé wá rí èmi tẹ́ ń wò yìí, kò sí ìyanràn nínú ọ̀rọ̀ ti tèmi o, kò sí afẹ́fẹ́ yẹyẹ nínú ọ̀rọ̀ mi. Kí n tó lu ẹ̀há lánàá, mi ì ṣègbéraga sọ́mọlàkejì mi. Mo lu ẹ̀há tán lánàá, ẹ̀mí ìgbéraga kò gbé mi wọ̀. Mo fi ẹ̀há sílẹ̀ lénìí, ẹ̀mí ìgbéraga kò ní gbé mi wọ̀. Ìgbà tí mo fẹ́ lo ẹ̀há mi, mo willingly ṣe ni. Yá, mo ti máa ń sọ ọ́ tipẹ́, nítorí pé mi ì sínú ẹni tí ọkọ sọ pé go and do this for me. Láéláé, ọkọ mi ò sọ bẹ́ẹ̀ fún mi. Èmi fúnra mi ni mo willingly tí mo sọ pé mo tọrọ nǹkan lọ́dọ̀ ọba adániwáyé pé tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí fún mi, màá fi ẹ̀há, màá fi sẹ̀san. Mo dẹ̀ dúpẹ́ pé mo mú ìlérí mi ṣẹ fún ọba tó ní mí, ọba tá à ń retí wájú tó ń gbẹ̀yìn yọ, ọba tó máa gba bí ìrọ̀rùn lọ sí Fákànyìnsọ́lá láìpẹ́. Kọ́ba tó ní mí wọlá àníyàn mi, kó wọlá pé kì í ṣe yègèdè ni mo fi ṣe, kó wọlá pé mi ì sọ pé ta ló fẹ́ mú mi nídìí ẹ̀ tí ń bá ṣe, kó wọlá pé mo mọ̀ pé kò sẹ́ni tó ń múni jù ọba tó ní wá lọ, kó wọlá pé kò sálágbára kan lẹ́yìn ẹ̀, ìwọ lọ́ba amúni, ìwọ lọ́ba apani, ìwọ lọ́ba jíni, ìwọ lọ́ba tí ń rán ni níṣẹ́, ìwọ lọ́ba ọ̀ràn ni níṣẹ́ fàyàtì, ìwọ lọ́ba tó ń gbé mi débẹ̀ látijọ́ yìí. Má padà lẹ́yìn mi, ọba tó ní mí. Táwọn kan bá wá dúró pé a fẹ́ wò ṣubú ẹ̀, a fẹ́ wo ibi tó fẹ́ gbé gbà, Olódùmarè, wọlá pé tí wọ́n bá bu omi sórí, ó máa ṣàn wálẹ̀ ni. Wọlá pé omi làbù rẹ̀, omi làbùwẹ̀, omi làbùmú, ẹnìkan kì í bómi ṣọ̀tá. Gbogbo ẹ̀dá tó bá bínú sí Fákànyìnsọ́lá pẹ̀lú yìí tí mo ṣe yìí, ẹ máa fọmọ yín di àṣẹ́gun. Wọlá pé omi ni mí, omi làṣẹ, omi làbùwẹ̀, omi làbùmú. Ẹni tí omi bá ti tán nínú ayé ẹ̀, kò sí nǹkan mọ́. Gbogbo ẹ̀dá tó bá rí mi tó bá dinú, ìdùnnú kó máa jẹ́ titi yín tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ẹni tó bá wá rí mi tó banújẹ́, déédéé bí wọ́n bá ṣe bà á jẹ́ ni k'Olódùmarè máa fi sẹ̀san fún wọn. Èmi wáyé tèmi ni, mi wá sáyé aláyé. Gbogbo èyí tí mò ń sọ yìí, mi ní fẹ́ kẹ́ ẹ lọ fara kọ́bọ́dì lára Fákànyìnsọ́lá o. Ẹ má fara kọ́bọ́dì lára mi, ẹ má lọ fi ara yín, ẹ má lọ fi kọ́bọ́dì o. Ṣe understand? Àkọ́kọ́ náà, gbogbo ọmọ ọkọ Yorùbá, kí n kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan náà kẹ́ẹ̀dẹ̀ bá mi dè é mọ́lẹ̀. Mi ní kánjú kú o láṣẹ Elédùmarè. Àmọ́ ṣá, tẹ́ ẹ bá gbọ́ pé nǹkan kan ṣe Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ọmọ Yewa tọrọ yé tọrọ yé, aka Ọ̀ṣúnìkẹ́ Ìgbòho ṣà, aka Bọ́gbèmí one, tí nǹkan kan bá ṣe mí lẹ́nìí, àwọn voice note kan wà táwọn àáfàá ti ṣe sí mi. Mo ti tọ́jú ẹ̀ sọ́dọ̀ àwọn ọmọ ọkọ Yorùbá. Irú ẹni bẹ́ẹ̀ ni ká ẹ bá mi mú. Tẹ́ ẹ bá tún múrú ẹnu bẹ́ẹ̀ tán, ẹ tún lọ mú ọba ìlú mi tó ń ṣe kú oyè. So àwọn tí wọ́n ń lépa ẹ̀mí Fákànyìnsọ́lá nìyẹn. Mo fẹ́ kí ẹ pín ètò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé o. Eléyìí ò ní jẹ́ àsọmọ fún mi. Àmọ́ ṣá, wọ́n á nígbà tó ń rí kí ló dé tó sọ. Àwọn àáfàá kan wọ́n dínkòkò mọ́ mi débi pé wọ́n láwọn fẹ́ gba ẹ̀mí lẹ́nu Fákànyìnsọ́lá.
Ibi tẹ́mi ń lọ gangan nìyẹn, ibi tí mo ní gangan nìyẹn pé àwọn àfáà tí wọ́n dúnkokò mọ́ ìyá yìí, káàlì mo bá ní voice note yẹn lọ́wọ́ lèmi á gbé àwọn àfáà yẹn jáde, gbé picture wọn jáde, ìwọ́n béèrè lọ́wọ́ wọn, á wàjọ ṣe debate wípé ọ̀nà wo ni ẹ̀ á gbà tàgì mọ́ Islam. Èyàn sọ pé òun ò ṣe ẹ̀ á mọ́ ẹ̀ ń tẹ́tì ní ẹ̀yà wèrè ni. Ẹlẹ́yà mélòó ló wà nínú ìdílé tí yín?
Àmọ́ ṣá, Olódùmarè ó bá mi mú ohun wọn, wọ́n sọ gbogbo bọ́n ṣe fẹ́ kó rí. Mo ti pín káàkiri sọ́dọ̀ ọmọ ọkọ Yorùbá. Tí Fákànyìnsọ́lá bá kú lẹ́yìn kò kákùrun. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo ti rọ́mọ ọmọ àyè ọpẹ́ yọ. Káwá bọ̀ síbọ̀sí mi ní kánjú kú láyé, nítorí pé igbá ni wọ́n ń pa, ẹnìkan kì í pa àwo. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù ú. Ẹ̀lúùlú tó bá fàjò, ó máa fà á sórí ara ẹni. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ gùn, ó dàṣẹ, ó dìmùlẹ̀, àṣẹ ti gùn. Gbogbo ẹni tó bá rí mi kó tó dunnú, ìdùnnú á máa bá gbogbo yín. Ẹni bá rí mi tó banújẹ́, ìbànújẹ́ délé gbogbo yín, abẹ́lé yín wò, abẹ́ṣẹ́ yín wò. Àwọn voice note yẹn mo ti pín káàkiri.
Nítorí pé wọ́n ní ẹ sọ fún gígùn gígùn kó ṣọ́ gígùn kó má bàa gungi aládìí. Ìjáde mi ní jáde lẹ́kú lọ́wọ́, mi ní jáde lárùn lọ́wọ́. Àwọn voice note yẹn pọ̀ bìbà. Nítorí pé k'Olódùmarè bá wa fi orí jì Mohbad, tí Mohbad bá ké síta lánàá, ó pọ́sì kó má rí kú he. Àmọ́ ṣá, ètò ọba adániwáyé ó ti parí lórí gbogbo wa. Èmi náà mi lè silent kú o. Tí anything yìí bá ṣe mí, gbogbo ẹ ti wà, ó ti wà get started àti pa ilé ẹjọ́. Nítorí ẹni tó bá wò mí ṣùṣù, tó wo ògo òdílé kan, tó wo ìyá ẹnìkan, tó wo ìyàwó ẹnìkan, tó wo ọmọ ẹnìkan, tó wo.
Kọ́lọ̀ má jẹ́ kí àwọn olórí burúkú tó wà nínú Islam, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n sọ Islam lórúkọ burúkú. Wáyé tẹ̀sí máa wò sùsùn tẹ́ máa sọ pé fẹ́ máa tẹ́tì ní irú ìyá yìí. Ẹ lóun jẹ́ kí kankan ṣe ìyá yìí o. So ẹ̀yin èèyàn, Islam kì í ṣe ẹ̀ mọ̀ kí ló kọ ẹ̀ ẹ̀ á ò kì í ṣe ọ̀ranyàn nínú ẹ̀sìn, kò dẹ̀ kì í ṣe ẹ̀sìn, culture ni ẹ̀ á. So ó wù wọn ọbọ̀ ẹ̀ á lẹ̀. So yomi náà ní ti o, gbogbo àwọn àfáà tó ń tẹ́tì nìyá yìí, orí wọn ti burú, orí wọn ti dàrú. Àwọn àfáà yẹn ti ń ṣe eré, àwọn àfáà yẹn wọ́n ti fa kànáà, wọ́n ti mú loud. Àwọn àfáà tó bá ń tẹ́tì nìyá yìí, olórí burúkú làwọn àfáà yẹn. Àwọn àfáà yẹn ti ṣe èrè, wọn ò gbádùn. Àwọn àfáà yẹn sick, wọ́n sick nínú, wọ́n tún sick níta. Láwọn àfáà tó bá ń tẹ́tì nìyá yìí, orí wọn ti gbálẹ̀, orí wọn ti gbálẹ̀. Nǹkan tí Mudiru Markaz ṣe, tí Mudiru Markaz sọ gbà yẹn nìyẹn pé ẹ á ò kì í ṣe Islam, kò sí nínú Islam, culture ni, ẹ̀yà wèrè ni. Èèyàn mélòó kan ló lo ẹ̀ àmọ́ ní Saudi? Èèyàn mélòó ló lo ẹ̀ àmọ́ Saudi? Mo béèrè, ṣé ìyàwó King Saudi, Prince Saudi, ṣé ìyàwó rẹ̀ ń lo ẹ̀yà? Èèyàn mélòó kan ló lo ẹ̀yà àmọ́ Saudi? Àbí tẹ́ bá lọ sí Mọ́kà, ẹlẹ́yà mélòó lè máa rí bẹ́ẹ̀? Tẹ́ ń tẹ́tí ní ẹni lẹ́ni, oyin ti dàrú. Ẹ̀ tẹ́ ń tẹ́tí ní ìyá yìí, oyin ti dàrú. So ìyá yìí, she still a complete Muslim. Kò sọ pé òun ò ṣe Ìsìlámù mọ́, kò dẹ̀ sọ pé òun ò kì í ṣe mùsùlùmí mọ́. So Ọlọ́run á dúró ti ẹnì kankan wa. Mọ́mí Ifá Kọ́yìnsọ́lá, orúkọ òdẹ ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn. Mo lè máa jẹ́ Ògúnwùmí kí n jẹ́ complete Muslim, that doesn't mean anything. Gbàgbé ẹ̀. So áàtì wa gangan lẹ̀sìn wa. That is my own, that is what I need. So ìwọ tó bá nídìí àgbo high blood pressure or diabetes, kàn sí Yàyà Gàmbàrí o. Ìwọ tí BP bá ń tẹ̀ láàmú àbí diabetes, kàn sí Yàyà Gàmbàrí o. Sórí BP tó bá pọ̀jù lára, ó máa ń wú àwọn kan tí ò ṣe jáde o. BP ló máa ń fà kí èèyàn rìnrìn ìṣẹ́jú 5 kó máa mí lókè àyà, kó dábẹ́ ni pé ó ti ṣiṣẹ́ gbogbo iṣẹ́ láyé yìí tán. BP ló máa ń fà kẹ́sì yẹn kó máa wú, kó máa ṣe domidomi, débi pé tó bá fi lè fi ọwọ́ tẹ̀ báyìí, ó máa jí kòtò wọnú. BP ni o. BP yìí náà ló máa ń fà á. Tó bá pẹ́ jù, ó máa ń lọ sí stroke fún ẹlòmíì o. Olóhùn jẹ́ ká rógun stroke. Tó bá ní BP tó ń dẹ̀ láàmú, tètè kàn sí Yàyà Gàmbàrí. Sórí diabetes yẹn náà, tó náà bá pẹ́ jù lára, ó máa ń fa egbò àdáàjìná. Láti ibi egbò, ẹ máa rí pé ẹlòmíì ó légbò, egbò yẹn ò jiná bọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ní egbò tó tètè jiná, ó ní diabetes lára ni o. Láti ibẹ̀, tégbò yóò bá dẹ̀ jiná bọ̀rọ̀, diabetes lè kó wọ̀. Mo ní diabetes, tetanus lè kó wọ̀, àbí àwọn kòkòrò àìfojúrí míì tó bá dẹ̀ ti kó wọ̀, ẹlòmíì lè má survive ẹ̀. Ló ń jẹ́ ká rogun tetanus o. Wọ́n tó bá ní diabetes àbí BP, tètè kàn sí Yàyà Gàmbàrí. Message mi lórí WhatsApp. Sórí èmi jogún àgbọn lèmi ṣe ní lọ́wọ́ o. Àmì máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún high blood pressure tó confirm. Yes, cure wà fún BP tó confirm, torí pé kí ni, ó ní bí àwọn bàbá wa yé àtijọ́ ṣe máa ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀dẹ̀ ní Yàyà Gàmbàrí jogún. Ṣé yín? Èmi jogún àgbónlé mo ṣe ní lọ́wọ́, no doubting. Bẹ́ẹ̀ ni, ká lè confirm pé mo jogún àgbónlé kì í ṣeré. Mo ṣe máa fi ìwé yìí hàn yín. Gbogbo yín náà mọ̀ ìwé yìí, ìwé náà wò yìí, ìwé àwọn bàbá yé àtijọ́ ni. From A to Z díẹ̀ àgbélókun bẹ̀. Ṣàṣà ní ìran àgbo tó wà débẹ̀ tó ní bá high education ni. Tó bá rí ìwúwo yìí lọ́wọ́ anybody ń sìn, ẹ ń tọ́ mu jogún bá ni. Wàláhì, ó jogún bá ni o. So tètè kàn sí Yàyà Gàmbàrí, message mi lórí 09021975321. That's my WhatsApp number, 09021.
975321. Ìwọ tó bá ti ọ́dà àgbo lọ́wọ́ mi tẹ́lẹ̀ ní WhatsApp nọ́mbà mi, òun ni mò ń pè yìí ó, jọ message mi lórí WhatsApp, torí fóònù mi sọnù, mo dẹ̀ lose ọ̀pọ̀lọpọ̀ contact àwọn èèyàn. Tó bá ti ọ́dà àgbo lọ́wọ́ mi tẹ́lẹ̀, àbí màá tiẹ̀ àtijọ́ ní business kan tẹ́lẹ̀, please and please, this my WhatsApp number, this my new WhatsApp number. Message mi lórí 09021975321. Fóònù mi sọnù ní o, kì í ṣe scam o, fóònù mi sọnù ní o, fóònù mi sọnù o. So ní WhatsApp number mi gangan lélẹ́yìí o. So message mi wọ́n tí bá ti order gbọ́ lọ́wọ́ mi tẹ́lẹ̀, bó ti ní one or two business kan pẹ̀lú mi tẹ́lẹ̀, jọ message mi lórí WhatsApp. That's my WhatsApp number, my new WhatsApp number, 09021975321. Yes. Ìwọ tí kọmọkùnrin ẹ bá kéré jọjọ orí ẹ lọ, tí kọmọkùnrin ẹ tó kéré jọjọ orí ẹ lọ, débi pé àwọn obìnrin wá ń rí ẹ, wọ́n wá ń sá fún ẹ. Ọmọ ìyá mi, ṣe mọ̀ pé ọjọ́ ń lọ lórí ẹ, ẹ ọjọ́ ń lọ lórí ẹ náà, ẹ ó wà ní 40 years, 50 years, nǹkan ọmọkùnrin wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, àwọn obìnrin wọ́n rí wọ́n wá ń sá fún ẹ. Mo ti ní one or two, that's my WhatsApp number, my new WhatsApp number. Àgbo wà tó confirm, àgbo wà tó confirm tó máa cure anything tó bá jẹ́ kíkọ́ ọmọkùnrin yẹn tó bá jẹ́ kó kéré. Yes, àgbo wà tó confirm tó máa cure rẹ̀ pátápátá, tó jẹ́ máa jẹ́ permanent cure. Ẹ bóyá torí pé o ní ìdákọ́lẹ̀ ló ń fà á ni, àbí kó jásí pé bóyá kankan ló fà á ni tí kọmọkùnrin fi ń súnkì tó kéré. Àgbo wà tó máa cure nǹkan yẹn. Àgbo dẹ̀ wà tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin yẹn yọ dáadáa, tó bá dẹ̀ ó máa yọ débi pé size tó bá fẹ́, tó bá ti ọdún size tó bá fẹ́ ò nílò mọ́, permanent dẹ̀ ni, kò dẹ̀ ní any side effect kankan. Yes, wọ́n ló ti sọ̀rọ̀ pé àwọn bàbá wa ayé àtijọ́, àwọn bàbá wa ayé àtijọ́ yẹn, wọ́n ń bímọ púpọ̀, wọ́n dẹ̀ ń fẹ́yàwó bíi dọ́ọ̀sì nǹkan gbẹ́ni, wọ́n dẹ̀ satisfy àwọn ìyàwó yẹn normal normal. Gbogbo nǹkan táwọn bàbá yẹn lò tó fi ń ta kedere, ta kété dáadáa, gbogbo ẹ̀ pátá ní Gàmbàrí jogún, gbogbo ẹ̀ pátá ni mo jogún. Yes, mi jogún àgbọ̀nlé ni mo ṣe ní lọ́wọ́. Fábọ́ọ̀dì ń dẹ̀ láàmú ni, o ní ẹ̀dà ni, àbí kankan ṣe ẹnìkan sí Yàyà Gàmbàrí, tètè kàn sí Yàyà Gàmbàrí, message mi lórí WhatsApp. Kí fábọ́ọ̀dì yẹn ti yọ bí oyún oṣù 10, wàláhì tó bá lọ gbé Gàmbàrí wà bíbí ọmọ. Kí fábọ́ọ̀dì yẹn kó pé 10, wàhálà gbé Gàmbàrí máa clear rẹ̀, confirm gidi, tá a ti ṣe fáwọn èèyàn tó confirm ẹ̀ gidi. Tó bá lọ ṣe operation fibroid á tó padà, bọ́lá gbé Gàmbàrí kò tú mọ́ láyé. Tó tètè kàn sí Yàyà Gàmbàrí o, message mi lórí WhatsApp, tètè order fún tiẹ̀ o lórí 091, no, 090 09021975321 orí WhatsApp lè wọ́n ti gẹ́ẹ̀tì mi o.